Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí tún ti gbẹnu tán báyìí o lórí ọ̀rọ̀ bàbá Tinubu àti Yorùbá Nation. Prophet Adébáyọ̀, wọ́n tún ti jáde o pẹ̀lú àwọn àsọtẹ́lẹ̀ tó lágbára pé ọ̀rọ̀ Yorùbá Nation tí gbogbo èèyàn rò pé Tinubu ló máa fún wa ní Yorùbá Nation, President Tinubu òun ló máa fi àṣẹ Yorùbá Nation lélẹ̀. Bàbá yìí ń sọ o, gẹ́gẹ́ bí àwọn kan tó ń ṣe alamí fún wọn, wọ́n ní Tinubu gan kò fẹ́ kí Yorùbá Nation lọ o. Wọ́n ní Tinubu gangan gan kò fẹ́ kí Yorùbá Nation lọ, pé the only way tí Yorùbá Nation fi lọ, ogun Yorùbá Nation máa fi lọ o, àbí kí Yorùbá Nation lọ bá Russia. Wọ́n ní ọ̀rọ̀ yìí, wọ́n dídì pé àwọn tó dídì sọ fún àwọn ni pé ọ̀rọ̀ Yorùbá Nation àti Tinubu kò sọ̀rọ̀ tó easy báwa ṣe ń wò yẹn o, but whichever way bó bá yẹ máa jẹ́, dandan là ń láti lọ. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu Prophet Adébáyọ̀.
Ní ọjọ́ Sunday,
On Sunday,
wọn nínú àwọn alágbára ní ilẹ̀
one of the powerful, eminent personality in Yoruba land,
láì tí dé Airport Road,
we are yet to get to Airport Road. That person called me.
A sọ̀rọ̀ fún wákàtí 2.
We spoke for good 2 hours.
Ó fi pè mí láti inú mọ́tò, ẹ gbàdúrà.
Oh. To have called me while I'm inside the vehicle, pray.
Excuse sir.
He said, "Sir,
Ó ti pẹ́ tí mo ti máa ń wo program yìí.
It's a long time I've been watching your program.
Gbàdúrà o.
Pray."
Pẹ́.
He said, "It's a long time.
Gbogbo ohun tí Ọlọ́run ń tẹnu yín sọ là ń gbọ́ tó dẹ̀ tá a dẹ̀ ń confirm.
All what God have been saying through you, we listen to them and we confirm them."
À ń rí iṣẹ́ agbára tí Ọlọ́run ń ṣe láàrin.
Say, we are seeing great works of power that God is doing through you.
Àwọn gan ń jẹ́nu oore ọ̀fẹ́.
That they are also partaker of this grace.
Torí à ń rí ọwọ́ agbára níbi tá a wà nílùú òyìnbó lọ.
Because we are witnessing the mighty hand of God while we are in overseas.
Ẹni yẹn tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí.
That person exposed or opened up a lot of secrets.
Bà mí.
I was scared. I was afraid.
Máa fi dé ọ̀dọ̀ Ọlọ́run mi ní gbàyàn gbọ́ mọ́.
Till I will get to heaven, I will not believe anyone anymore.
Sọ fún àwọn ọmọ mi, ẹ má gbàyàn gbọ́.
I was telling my children, don't believe anyone.
Ẹ rìn nínú Ọlọ́run.
Just walk in God.
Tí máa fi dé ọ̀dọ̀ Ọlọ́run,
Till I will get to God,
mi ní gbàyàn gbọ́.
I will not believe anyone anymore.
Ìyẹn sọ ọ̀pọ̀ àwọn àṣírí tó deep
He said a lot of things. He opened up deep secret
nípa orílẹ̀-èdè.
concerning this nation.
Sọ nípa àwa ìránṣẹ́ Ọlọ́run.
He said concerning ministers of God,
Láwọn tó ti ń ṣiṣẹ́ Olúwa ti lọ.
He said those that are doing the work of God, they've gone.
Sọ débi pé
He said it to the extent that
president yóò ní gbà kí Yorùbá lọ.
that your president will not even allow Yoruba race to go.
Gbọ́ deep ìjìnlẹ̀.
I had the in-depth mystery.
Àwọn ọba orílẹ̀-èdè Yorùbá, irọ́ ló pọ̀ jù nù.
Kings that we have Yoruba land, most of them, they are liars.
Ẹni tí gbogbo wọn mọ̀ lẹ́ni tí mò ń sọ.
The person that I'm talking about is well known.
Ní ti agbára, ní towó wọn, ní ti àṣẹ.
Power, money, authority is blessed.
Ó ní Yorùbá máa lọ.
He said Yoruba race will go.
Kò sọ́kọ́ náà lè dá.
He said there is no way out. There's nothing they can do about it.
Ó ní bàbá, ẹ̀yin gan mọ̀ pé nípa ogun ni Yorùbá máa fi lọ.
He said, "Father, you know that it's through battle that Yoruba race will go." I said, "It is true."
Má wàá jókòó ti kinní yẹn.
He said, "But we are seated with that thing."
Kó ṣàfàánú gbà wá dá sọ.
That he should just use mercy to save us and deliver us.
Torí àwọn ọmọ tá a bí, wọn mọ nǹkan kan.
Because of our children, they know nothing.
Sọ fẹ́nìkan nígbà tí mo ń bọ̀ láàárọ̀.
I was telling someone I was coming this morning.
Ẹni yẹn pè mí láti Amẹ́ríkà.
That person called me from America.
Ó ní, "Daddy."
The person said, "Daddy."
Ó ní, ṣé mọ̀ pé ẹ sọ prophecy kan?
He said, "Sir, you know you gave a prophecy."
Ó ní Donald Trump ò tí ì wọlé.
He said, then Donald Trump has not become the president.
Ó lẹ sọ pé tó bá wọlé,
He said when he becomes the president,
pé Olúwa tẹnu yín sọ pé wọ́n máa make attempt láti pa.
That they will make attempt to assassinate him.
Ó ní tọ́wọ́n bá wá rí pa.
And that the Lord said if they could not succeed,
Ó ní wọ́n á make attempt lórí àwọn ọmọ ẹ̀.
That they will make attempt over his children.
Ó ní àkọ́bí ẹ̀.
He said his firstborn
Ó ló ṣe bímọ tí ò tí pẹ́.
That just gave birth recently.
Ó ní wọn ò jẹ́ káwọn press gbé.
They did not allow press to carry that news.
Inú mi dùn, àwọn ọmọ wà nínú mọ́tò gbà tó ń bá mi sọ.
I'm happy children were inside the vehicle when he was talking to me.
Ó ní bàbá.
He said, "Father,"
Ó ní ilé ẹ̀ sí ọ̀dọ̀, ó ní kò tó 10 minutes drive.
He said his house to his own house is not more than 10 minutes drive.
Ó ní daddy, ó ní ṣé mo mọ̀ pé wọ́n ti get ọmọ yẹn láti pa, Ọlọ́run ló yọ.
That they've gotten that child to kill him. It's God that delivered him.
Ó ní bàbá, Ọlọ́run wà nípa tiyín gan.
He said, "Father, God is on your side."
Sóhun tọ́lọ́run tẹnu yín sọ.
There is nothing that God has said through you. I'm talking about this morning.
Bẹ́ẹ̀ nígbà tó di lánàá.
And when yesterday,
Ìyàwó ọba ńlá kan pè mí nílẹ̀ Yorùbá yìí.
The wife of a great king in Yoruba land called me.
A jọ sọ̀rọ̀.
We spoke at length.
A sọ̀rọ̀ gan.
We spoke at length.
Ẹ gbàdúrà o.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Sórí àkókò tá a wà yìí.
You see, this time that we are in
Ó wà ó kí ni wọ́n ń pè ní danger ní èdè Yorùbá? Ó léwu.
Is a perilous time, is a dangerous time
fún èmi àti rẹ.
For you and for me.
Tó bá jẹ́ Kristẹni
If truly you are a Christian
tó ń finú ní bíní rìnrìn àjò ìgbàgbọ́.
And you're walking this journey of faith with anger,
Mi ò dájọ́, èmi ò ń ṣẹni tó máa dájọ́.
I'm not judging you.
Torí Bíbélì jẹ́ kó yé wa pé kẹ́nikẹ́ni má ṣe dá ẹnikẹ́ni.
The Bible says, "Let no one judge."